Là ń ṣẹbọ sí? Ṣé Olódùmarè ni àbí àwọn òrìṣà wa?
Èmi tí mo jókòó yìí tó ń bi léèrè ọ̀rọ̀ yìí, mi ò ṣe ẹbọ sí òrìṣà, mi ò ṣẹbọ sí òrìṣà rí, nítorí pé òrìṣà kọ́ ló dá mi, òrìṣà kò lè gbà mí. Gbogbo òrìṣà tí ó wù kó wà lórí ilẹ̀ ayé, mi ò sì forí balẹ̀ fún ọ̀kankan nínú wọn. Èyí tí mo gbà, Olódùmarè fún Ifá. Bóòdù máa ṣe ní Olódùmarè? Ifá kì í ṣòrìṣà. Ifá is a knowledge, ìmọ̀ tí Ọ̀rúnmìlà fi sílẹ̀ nígbà tó ń fẹ́ fi àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ lẹ̀ lọ. Ìjọ yẹn ló kó ìpín Ifá fún wọn nídìí ọ̀pẹ yàkàtà tó ya búkà 16. Nígbà tí Ọ̀rúnmìlà wà láyé, tó bímọ, tó ní àwọn followers ẹ̀, kò pé kí wọ́n máa padì fóun, kò pé kí wọ́n máa bọ òun. Àbó sọ bẹ́ẹ̀ ni? Kò sọ bẹ́ẹ̀. Tí Ọ̀rúnmìlà bá pa obì, obì yẹn á fi bá Ọlọ́run sọ̀rọ̀ ni pé Olódùmarè, obì rèé o tá a pa fọ́dún yìí, ọdún àpéjọpọ̀ wa yìí o, yá tó lè pa lẹ́ẹ̀mí o. Bó bá sì ní ẹran tí wọ́n fẹ́ fi sọdún, ewúrẹ́ tá a pa fún ọdún ọdún ní rèé o, já tún lè pa jù bẹ́ẹ̀ lọ lọ́dún tó ń bọ̀ o. Ọ̀rúnmìlà ò pé kán àwọn òòṣà tó kù kán wá máa bọ̀ òun. Ṣebí gbogbo èdè tí wọ́n ń lò dáwọn oníṣẹ̀ṣe lórí ilẹ̀ ayé lénìí, èdè Ifá ni, èdè ẹnu Ifá ni. Tẹ bá délé àwọn Ọlọ́bàtálá, wọn ní language Ifá ni wọ́n máa sọ. Wọ́n lè kéèpà kéèpà òrìṣà, eriwo yà. Kí ni tó mọ eriwo yà? Tí a bá ń ké eriwo yà níbi tá a jókòó sí, gbogbo àwọn tó bá ń lọ ní títì yẹn, ẹ wọn láwọn àwọn ajẹbọ àbí a ní wọn fi kóra wọn jọ. Kí ni tó mọ eriwo yà? Tí bá ní eriwo yà, kí ló ṣe dáhùn?
Àyàgbó.
Àyàtọ̀, àyàjẹ, àyàmú.
Tọ́ ẹ bá wa pé MS Baba Malik Berlinli àbí kí ló ń jẹ́, ta lọ lọ́hùn, gbogbo set wọn, olówó Èkó àbí kí ló pe rẹ̀, gbogbo set wọn ṣá. Ẹ kọ pé wọ́n pé kán wá debunk ọ̀rọ̀ bàbá Peter Fatomilola yìí. Bàbá ń sọ ń bẹ̀ ní pé àkọ́kọ́ o, kò sí ohun tí ń jẹ́ òrìṣà, òrìṣà kankan ò lè gbà yàn. Now ẹ̀yin ń sọ pé ká padà sílé. Bàbá ń sọ pé òrìṣà wo ni Ọ̀rúnmìlà pa obì fún rí, kẹ́ ẹ wá sọ fún wa tẹ́yìn fi ní ká padà sílé. Now tẹ́ bá wá rí Malik tó ń kéwú, tó ń ṣe gbogbo ẹ̀ fatafata, knowledge ni gẹ́gẹ́ bí Ifá. Ṣe ló dàbí kí n lọ kọ́ Ifá nísìnyí, kí n mọ Ifá tán, kí n máa wá ní tọ̀tún tẹ fún tòsítòsì, òkúta wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́, àjàṣeré ọmọdé adéfá fún Ọ̀rúnmìlà níjọ́ tí bàbá ń tìkọ́lé ọ̀run bọ̀ wá sí kọ́lé ayé, ó mẹ́yẹ méjì, ó mú kan fọ́tún, ó mú kan fòsì, ó ní ẹ̀yìn ìyá mi ẹlẹ́yẹ kíní kan, kó máa wá ka gbogbo nǹkan yẹn. Ó ti yé, kò yàtọ̀ sí knowledge yẹn, it's just a knowledge. So òun náà lọ kéwú, ó lè máa kéwú kó máa sọ pé ayé Alukurani sọ báyìí, kó ó mọ bó ṣe lè tọ̀nà ẹ̀, torí pé ó lọ kéwú ni, lárúbáwá lásán ni. Ó ti yé, ohun tó kà yẹn lárúbáwá lásán ni. Kéèyàn lọ ilé kéwú kó mọ Alukurani ká, ó kọ̀ mọ́ ni, kò túmọ̀ sí pé ó jẹ́ mùsùlùmí, because inú mu tó ń pè ní mùsùlùmí gangan, inú ọkàn wa ni mùsùlùmí ń gbé, inú ọkàn wa ni mùsùlùmí wà. Mùsùlùmí, inú ọkàn ẹ ló ń gbé. Ohun tó sì ń pè ní mùsùlùmí náà ni ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammad abdu wa rasuli wa yuqimu salat wa ita'i zakat wa sawmu Ramadan wa ajul bait liman istata'a ilayhi sabil. Márùn yẹn ni. So ẹni tí ò bá wá nìyẹn, tẹ́ wá rí tó kéwú, tẹ́ wá sọ pé mùsùlùmí ni, kì í ṣe mùsùlùmí. Àkọ́kọ́ nìyẹn. Ṣé wá rí, ẹ wá bá mi bí wọ́n léèrè. Àkọ́kọ́, ta ni Ògún bọ nígbà tó ń bẹ láyé tẹ́ fi ní ká bọ Ògún? Ta ni Ọya bọ nígbà tó ń bẹ láyé tẹ́ fi ní ká bọ Ọya? Ta ni Ṣàngó bọ nígbà tó ń bẹ láyé tẹ́ ní ká bọ Ṣàngó? Ta ni Gíníkó bọ nígbà tẹ́ ní ká bọ Gíníkó? Àti gbogbo àwọn òòṣà tó kù yẹn tẹ́ ń pèpè wá síbẹ̀ yẹn, àwọn wo gan ni wọ́n bọ nígbà tí wọ́n ń bẹ láyé? Tẹ́ ẹ bá ti wá rí answer yẹn, so definitely ẹ kàn fẹ́ máa kó wa lẹ́rú ni. So Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ fẹ́ ní kankan. Mùsùlùmí bá mi sọ pé alhamdulillahi. Ọlọ́run ní jẹ́ kọ́pọlọ wa ó lọ, torí pé Ilé tán ní ẹ padà sí, aburú ló ń bẹ ń bẹ. Ọlọ́run ní jẹ́ kémi àti ẹ ṣe orí ibú. Islam nìkan lẹ̀sìn àlàáfíà, ẹ̀sìn ìdùnnú. Ifá knowledge lásán ni, bí astrologist òun ni Ifá, bí mathematics, bí Yorùbá, bí physics, bí chemistry, òun náà ni Ifá jẹ́. Ó ti yé. Ṣe wá rí ohun tí wọ́n ń pè ní Islam, inú ọkàn ẹ ló ń gbé. Kó mọ̀ pé Ọlọ́run ọba ẹyọ kan ṣoṣo ní ọba tí ò lórogún, tí ò bímọ tẹ́nìkan ò bí. Pé Ifá knowledge ni tí ò sí nǹkan kan lẹ́yìn ẹ̀ ju pé knowledge lọ, guess lásán ni. Bí bá a ṣe ń lọ sí hospital, kò ju bẹ́ẹ̀ lọ. Kẹ́kọ̀ọ́ wò pé ẹ mọ̀ pé tá a bá lọ sí hospital, á ní ẹ ọkùnrin ló wà nú oyún, obìnrin ló wà nú oyún. Ìgbà míì wọ́n á sọ bẹ́ẹ̀ pé àwọn ọkùnrin ló wà nú oyún, tó jẹ́ gbà tí wọ́n bá máa bímọ, obìnrin ni wọ́n padà bí. Ìgbà míì wọ́n á ní ọkùnrin ẹyọ kan ní, ìgbà míì tán bá bí, wọ́n bí méjì. So kò ju bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ Ifá ti rí. Gbogbo wọn tí wọ́n ti wá dífá fún rí, tán ní tó tẹ́fà tán dífá fún rí, ṣé òun tán ló máa dà láyé, ṣé o ti padà dà á? So ìyẹn ló fi jẹ́ pé àmọ́ Islam kò ní sọ fún ẹ pé nǹkan bá yóò sọ fún ẹ pé máa jọ́sìn fọlọ́run. Tó bá wà nù kádà rẹ kó o ṣoríire, ó padà ṣoríire. Ìwọ tó jọmọ mùsùlùmí òdodo, bá mi share program yìí, share dáadáa, ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run. Ẹ jẹ́ á máa share so that àwọn tó kù wa tí ẹ̀sìn ò tí ì dúró lọ́kàn wọn, wọ́n á lè mọ̀ yí pé ọ̀kan ṣoṣo lọ́nà tí ń ṣe Islam. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fẹ́ nìkankan.